Ẹ káàbọ̀ sínú ìjọ wa Celestial. Ó sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ kò tí ì gbọ́.
Lókè. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi, àsìkò gbogbo ṣàlàyọ̀ mi, Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ mi. Bàbá mi kan ló sọ wọ́n ní òré ọ̀fẹ́ ni fún wa àwa tó ń lò ó. Wo tẹ́ ẹ bá sì mọ̀, àwa ni Cross Family, àwa rèé inú ìjọ mímọ́ kan náà ni. Sátánì ló ní ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ ẹ̀. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo ti mọ̀ wípé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kì í sògbé, ẹni tí kì í sùn rárá. Ògùn oṣogbo, gbogbo ajẹ́ dìde, èmi mọ̀ nígbẹ́ èmi. Wọ́s kò sí wa láti máa kọ́ orin yìí sígbà ní. Ògo fọ́lọ́run, hallelujah. Ká lè fi ìgbàgbọ́ kọrin náà sọ pé kíkan. Ògo fọ́lọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run nìyẹn, sọlá tí máa bú sáyọ̀ pé ọ̀nà iye wá sílẹ̀, ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nígbò ṣe láòdè à fi ọba ológo, ògo fọ́lọ́run, hallelujah. Ó yá sọ wípé títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ee, títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Kí ló dé? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ee, títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́. Tó bá rí bẹ́ẹ̀ sọ pé unquestionable you are the Lord. Unquestionable you are the Lord. Cross unquestionable, unquestionable, unquestionable. You are the. Ó yá máa sọ sí yẹ. Unquestionable, you are the Lord. Unquestionable, you are the Lord. Hey, unquestionable, unquestionable, Daddy, unquestionable, you are the Lord. Òwúrẹ́ tí Jésù mi ṣe fún mi ṣe yìí. Wáwo rẹ̀ tí Jésù rẹ̀ tí Jésù mi ṣe fún mi. Wàwó rẹ̀ tí.
Kó wá fẹ̀yìn ọwọ́ dànù. Àṣà àti gbàrẹ lónìí. Ṣé àbí kan fàyàyàyà kan? Agbára yẹn ọ̀run lù pa bẹ́ẹ̀.